Àǹtí Ṣeun, mo ti dé sílé padà láti ibi tó ti kidnap mi. Ìgbà tí mo dé tí mo gbọ́ pé bàbá mi ti fi ọlọ́pàá mú Rahman, wọ́n ti fílẹ̀ ńgbà yẹn o. Mo gbìyànjú láti rí Rahman torí mo mọ̀ wípé Rahman ikú pani ni. Mo gbìyànjú láti rí. Nígbà tí mo rí, mo dẹ̀ bẹ́ẹ̀ kó jọ, mi ò mọ̀ nípa ẹ̀, wípé òun náà ṣàmọ̀ pé bàbá mi rò bóyá òun ni ó kidnap mi ní kinní kan. Ó lóun ti gbọ́. Ó ní àmọ́ tí ìkẹ́kọ̀ọ́ ò bá tí ì kú láàrin èmi àtòun, ìjà yìí ò tí ì parí sẹ́ẹ̀. Ó ní ṣe bí boyfriend tèmi ló wá pa òun lẹ́gbọ̀n. Bàbá mi tún rán lọ sí àgọ́ tọlọ́pàá tí ìbá ṣe pọ́dọ̀ pé Ọlọ́run ọba. Mo ní, "Rahman, ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ gan tó le tó báyìí? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó le tó báyìí tó jẹ́ pé bíi kí n kú, kí n kú, kí n kú nìkan tó ń lépa?" Ó ní kì í ṣe bóyá kí n kú nìkan lòun lépa o. Ó ní bóyá bí kí n ṣẹ̀sín, bí kọ́tà mi, bí kọ́tà òun, bí kọ́tà lady yẹn ya wèrè, kó wà ní òwò kébùdí máa sọ pé wò ó ti ya, wò ó ti ya wèrè, kó wá dúró, kó wá wò pé hẹ́n. Mo ní ṣé ọ̀rẹ́ mi ní ẹ̀ ń gbà tá a pàdé àbọ̀tá mi ní ẹ́? Ọ̀pọ̀ ìgbà àwọn tá a pè lọ́rẹ̀ẹ́, ọ̀tá wa ni wọ́n. Àǹtí Ṣeun, ó sọ eléyìí, mo kúrò níwájú ẹ̀. Mo ní mo rò bóyá tí máa bá ẹ sọ normal báyìí, bóyá wà reason sí ni. Mo ní but o ò ní orí tó ń rò. Bá kúrò níwájú ẹ̀. Àmọ́ mo wá sọ ìlérí kan fún un. Mo ní, "Ramon, èmi tó ń wò ni mo máa gbẹ̀yìn ẹ, mo máa lékè ẹ. Tó o bá jáwọ́ lọ́rọ̀ mi, ẹ̀wọ̀n ni wàá fi lò gbà." Ó ní sẹ́wọ̀n tọkọ tí boyfriend ẹ wà bí? Ẹ̀wọ̀n tí boyfriend ẹ wà ló máa kú sí. Ìyàwó Curtis pẹ̀lẹ́. Mo sáà kó ìwájú ẹ̀, mo bá tèmi lọ. Bàbá mi ò gbọdọ̀ mọ̀ pé mo lọ rí o. Wọn ò bí mi dáa torí mo pè é, ó dẹ̀ bá mi sọ̀rọ̀ normal normal. Mo ní kó jẹ́ ká pàdé. Mo ní ogun tá a jà tó gbòdìdí ọmọ, ogun tá a jà tó rán yàn lọ sẹ́wọ̀n, ogun tá a jà tó gbòdìdí ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀, kí là ń jà fún? Ó wá ní pé èmi àtòun láyé, ẹnìkan ló máa fàyè lẹ̀ fún wọn, fún kan náà méjì, àbí kíkan nu wa kó sẹ̀sìn ayé. Mo kúrò wájú ẹ̀, èmi náà sì lọlé. Mo délé, mo ń wò ìyá Ayọ̀mídé, ìyẹn ìyá AY, wọ́n ti lọ sí prison lọ sọ fún pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, pé tí ò bá gbọ́n pa mi o, pé bàbá mi dẹ̀ ti ń bínú, pé kí ló ṣẹlẹ̀ gángan náà, kí ló dé pé kò máa lọ wá ay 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 ay, pé bàbá mi sọ pé àwọn ò bóyá mo lè máa wá wò mọ́ o. AY dẹ́ni pé kọ́ bóun kí mi, ó ní kọ́ bóun kí mi. Ìyá ẹ̀ pé mi gbà tán wà ń bẹ̀, mo bá sọ̀rọ̀, ó kí mi. Mo ní kó má worry, màá wá wò ó. Mo ní but bí mo ṣe máa lọ fún service mi ni à ń gbìyànjú lọ́wọ́. Ó ní kò sí wàhálà. Àǹtí Ṣeun, lẹ́yìn ìgbà yẹn mo lọ wò ó lẹ́ẹ̀kan. Ìgbà tó ti ibi tó ń pín mi sà, mo dẹ̀ sọ fún pé ibi báyìí náà ń pín mi sí o, pé bàbá mi gan bá mi ṣe wá sí state tá wà nú ẹ̀ yìí o, kíní kan. Ó dẹ̀ ní kò sí wàhálà ń bẹ̀. Àǹtí Ṣeun, mo dẹ̀ sọ fún pé ọ̀rọ̀ tí mo bá yẹ sọ ń kọ́. Ó ní kí n gbójú kúrò ń bẹ̀, gbọ́rọ̀ ọkùnrin sọ́kùnrin nìyẹn, kí n gbójú kúrò ń bẹ̀. Mo ní okay o, ó dàbọ̀ o. Ní ọkọ̀ mi bí mo ṣe ń lọ, mo rò pé èmi àti Ayọ̀mídé kò sí kan tó máa pa papọ̀ mọ́ tó fi lè mú un tí mo ń bí léèrè nǹkan kan. Ó ní kí n promise òun, èmi promise ẹ̀. Òun ò lè promise mi pé òun ò ní bá Ramon fa wàhálà mọ́. Mi ò sọ pé Ramon lérí fún mi o. Á bá sọ pé bí mo sọ fún un, because èmi gan wàhálà ti sú mi, mi ò fẹ́ wàhálà mọ́. Àǹtí Ṣeun, mo bá dákẹ́, mi ò sọ anything. Mo ń lọ bọ̀. Nínú ọkàn mi, mo mọ̀ pé kò sọ tó lè pè mí àti AY papọ̀ mọ́. Mo ti ṣètò. After all, yes, ní kò lè fẹ́ mi. Wọ́n wá ti wá change mind wọn ní ìsinyìí, èmi kò lè fẹ́ mọ́, because gbogbo àṣírí ibi tí mo ti kúrò nìyẹ́ ẹ̀ ti mọ̀. Tá a bá jà, wọ́n lè máa fi bú mi. Mo gbójú mi kúrò ńbẹ̀, mo lọ fún service. Gbà tí mo débẹ̀, mo pàdé ọmọkùnrin kan, ọmọ Kogi State ni, Jàyà lórúkọ ẹ̀. Ọmọkùnrin máa da o. Èmi àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de. Ó fìfẹ́ hàn sí mi, èmi náà fìfẹ́ hàn sí i. Ibẹ̀ ni mo ti pàdé ẹ̀. Àmọ́ mi ìjẹ́ ká bára alájọṣepọ̀ because mo ń avoid àwọn kankan náà. So èmi àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de papọ̀. Wá ní ojú ọjọ́ kan bó ti gbà fún o, àtijọ́ ń date. In fact, mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ náà, mo máa sọ́dọ̀ mi, bá àjọ gbébì kankan náà. Mi ò fà èèyàn sílẹ̀, bó máa ń wá bí kò wá bí àbáwo ni kíní kan wá kan ẹ̀. So torí school kan náà lọ́jọ́ pín èmi àti ẹ̀ sí.
Àǹtí Ṣeun, wọ́n wá níjọ́ kan, mo wà lọ́dọ̀ yàyà ni. Mo lọ restroom. Kí n tó padà dé, ó ní mo ní call, pé òun dẹ̀ ti pick ẹ̀, pé kẹ́ni yẹn pè padà pé mo lọ sí restroom. Mo ní mo ní call. Ó sọ wípé AY, AY, ah, AY. Mo ní o pick ẹ̀, ó ní ẹ, ah. Mo bá gbé call yẹn, mo bá pè padà. Ó bá ẹni yẹn bá pick ẹ, bá ní pé à pé AY ló pè mí o, pé ó dẹ̀ ti kúrò mi báyìí o. Ìyẹn nínú prison yẹn ni, nọ́mbà prison ni. Pé AY ló pè mí o, ó dẹ̀ ti kúrò ní ibi báyìí o, pé so ó tó máa di díẹ̀ kan tó lè pè mí padà. Ọgbà kan, mo ní okay. Ẹ ṣáà sọ pé mo pè padà. Ó ní okay. Bẹ́ẹ̀ ni ọ̀ràn tí sọ fún ni o, bóyá wọ́n sọ fún ni o. Nínú ọkàn AY, AY ti rí orí sí pé so èmi ti move on pẹ̀lú life mi, torí tèmi òun ṣe wà ní prison, èmi move on pẹ̀lú life mi. Ẹ tún rí ọ̀tá ẹlẹ́ẹ̀kejì tí mo tún ní. Tí ọ̀tá bá dọ̀rẹ́, ó mọ̀ dáa. Àmọ́ tọ̀rẹ́ bá di ọ̀tá, òun ló máa burú jù. Ah! AY tí Rahman lẹ́rí tẹ̀ ń sọ. AY ti wà lọ́kàn pé èmi move on àbí? Mo move on. Ìgbà tí mo dé sílé wa padà, mo lọ sí prison. Mo béèrè pé mo ń béèrè AY. Wọ́n ní wọ́n lọ pè wá, wọ́n sọ fún pé mò ń béèrè ẹ̀. Ó ní kó sọ fún mi pé òun ò fẹ́ rí mi. Kò jáde sí mi. Gbogbo nǹkan tí mo gbé lọ, tí mo fẹ́ gbé fún, kò gbà lọ́wọ́ mi. Àwọn ẹlẹ́wọ̀n mi náà ni mo gbé fún. Mo dẹ̀ kúrò ńbẹ̀. Mo kúrò ńbẹ̀, mo lọ sọ́dọ̀ mummy ẹ̀. Mo sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀. Mummy ẹ̀ ní ó sọ fún àwọn pé mo ti move on. Ìgbà táwọn lọ síbẹ̀, àwọn tó lè kó yẹ pé kó máa ní sùúrù, pé ó lè jẹ́ pé bóyá ọ̀rẹ́ mi kan, mo ní ọ̀rẹ́ mi ti ẹ̀ ni. Mo láti wí pé ṣé bí AY mọ̀ pé mi àtòun ò fẹ́ra mọ́ kóró ètò ṣẹlẹ̀. Ibi tí wọ́n ò fẹ́ra mọ́. Mummy, ẹ̀yin náà sọ pé ẹni pé ẹni gbà kẹwàá ìfẹ́ mi lójú ayé yín àbí lójú ẹ̀mí. Mo dẹ̀ sọ fún pé mi ì fẹ́ kó kọ̀rọ̀ sí mummy ẹ̀ ní ọkàn kíní kan. Mummy ẹ̀ sọ pé ọ̀rọ̀ past ni o, wípé àwọn ọmọ báwọn ṣe máa yanjú ẹ̀, pé kí n má worry. Mo ní mo wá lọ wo AY, bí mo bẹ̀rẹ̀ sí sunkún ni AY wá jáde sí mi. AY ò jáde sí mi. Sórí mi àti AY, sórí kò ti kúrò lọ́rọ̀ boyfriend and girlfriend. Àtijọ́ di ẹbí báyìí kíní kan. Ìyá ẹ̀ ṣá bẹ̀ mí kí n má bínú. Mo wá kúrò ńbẹ̀, mo lọ sílé. Ìgbà tí mo délé, mo sọ fún mummy mi. Mummy mi ní ọ̀rọ̀ tí wá dójú ẹ̀ ní ìsinyìí. Bàbá ẹ̀ gbọ́dọ̀ wà involve. Wọ́n wá sọ fún daddy mi. Daddy mi ní pé àti AY àti Rahman, pé àwọn ò gbọdọ̀ rí mi pẹ̀lú wọn mọ́ láyé. Daddy mi lọ sí police station. Wọ́n lọ kọ àwọn, a lọ make report, a kọ lẹ́tà sílẹ̀. Torí pé wọ́n ní AY gan, ó lè ṣe ju Rahman lọ. Torí tọ́ta bá ti di, tọ́rẹ́ bá ti dọ̀tá, ìyẹn ló máa ń burú jù. Àǹtí Ṣeun, ẹ má jẹ́ n prolong ọ̀rọ̀. Èmi àti yàyà, ọ̀rọ̀ wa wọ̀ gidi gan. Ìgbà tí mo máa fi serve tán, ṣé ẹ mọ̀ pé prison day and night ni wọ́n máa ń ṣe. So gbogbo nǹkan tó máa lò kò ju 3 years lọ. So time tó náà máa jáde, ó ti súnmọ́ kíákíá, kíákíá, kíá. Èmi àti ẹ̀yà ọ̀rọ̀ wa wọ̀ dáadáa. Èkó lòun náà ń gbé, but ọmọ Kogi State ni. Ó mú mi lọ sílé wọn, a rí wọn, a lọ, àwọn family ẹ̀ like mi. Ó ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́. Ẹ̀yà ń ṣiṣẹ́ ní bank. Torí àwọn family yàyà wọ́n wà okay dáadáa. Àmọ́ kíní kan ló ń bà mí lẹ́rù nípa past mi. Yàyà ò mọ̀ pé mo ti bímọ rí. Kì í ṣe pé àti sọ fún un ní problem mi. Ìgbà tó yẹ kí n ti sọ fún un nígbà tó ti pàdé mi pé lágbájá, mo bímọ, ó rí báyìí ò bọ̀, mi ò sọ fún gbogbo time yẹn. Mi mọ̀ pé nǹkan tá à ń ṣe ó máa padà serious, ó máa padà wá serious. Ìgbà tá a wà serious sí, àti wá sọ fún pé à, mo máa ti bímọ rí, ọmọ yẹn ò sí o. Ó ń ṣe mí bẹ́ẹ̀ ni pé ó máa ní òun ò ṣe mọ́, àbí bí a máa jà, àbí kò ní trust mi, àbí kò ní like mi mọ́. So mo keep secret yẹn sínú mi. Mummy mi ní pé kí n sọ fún un, but à, ó ti kọjá time tí mo lè sọ fún un. Àǹtí Ṣeun, gbogbo ìgbà tí màá ti rántí pé mo máa ti bímọ rí, àti ẹ̀ pé ọdún náà ibi tó ń gbé, ó jìnnà síbi tí àwọn yàyà àbí anybody lè mọ̀. So ti yé yín. Àmọ́ ẹ̀rù kan tó ń bà mí ni wípé tó bá padà wá lọ mọ̀ later, kí ló máa ṣe? Hey! Tí n bá rántí AY, àyà mi á là gàràràràràrà. Àwọn yàyà ti wá ṣe introduction fún mi o. Week tí àwọn ẹbí yàyà wá mọ àwọn ẹbí wa, week yẹn ni Ayọ̀mídé dé láti prison o. Ọ̀tá méjì lórí èmi nìkan. Mo ń bọ̀ o. Mi ò tí ì dé torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Olólùfẹ́ Olúwaṣeun ọmọ Àkànjí, ẹ jọ̀ọ́, ẹ máa like, kẹ́ dẹ̀ máa share. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àmín.